الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. عونك يا معين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lẹ́yìn ìgbà tí a sáré Ọlọ́run, ọba tó tó sáàdì nípa àṣetáni tí ó tó sá fún, òun ní bá ní sáré ká máa sá fún jù, àṣetáni ó tẹ̀lé tá a sá fún, lẹ́yìn ọba sá fún ní ọba àjẹlẹ́ bàjẹ́ láti yára. Tàbá wá sá fún Ṣètáni, aláwọ̀ sáàdì, ọba tó tó sáàdì tó ju Ṣètáni lọ, òun náà lọ sáàdì tí ṣe Ọlọ́run ọba àdìọ́lá. Kódà Ọlọ́run náà sọ fún wa pàkíyèsí wọn pé fàyè máa yà zẹ́gà nẹ́ka lọ́nà ṣètò àdínà fasta'idh billah innahu huwa as-sami'u ad-du'a wa huwa as-sami'ul 'alim.
Sami'ul Alim.
Bí Ṣètánì bá fẹ́ fọwọ́ bà yín lára, tẹ̀ ní máa tẹ̀sí mọ́ táwọn ará náà ló kú yàtọ̀ ní ara wa. Sára wa ní àbí oṣù nígbà yìí.
Àbẹ́ tún gbọ́ nǹkan mi bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ síbí, ẹ̀kọ́ síbí, ẹ̀kọ́ síbí.
Ọ̀rọ̀ akọjú sílẹ̀.
Ẹ̀yin náà làwọn bàbá ní ká bá sọ̀rọ̀, ẹ̀yin náà lọ́jọ́ òní tẹ́ fi bàbá lọ́la. Ẹ bá fi nǹkan sẹ́nu tán, ẹ wá tún fi nǹkan sẹ́nu yìí. Torí náà làwọn bàbá fi ní wá, ẹ̀yin náà ni wọ́n tí wọ́n tó Ọlọ́run ní fi bà wá lójẹ́ o. Ó sì máa da fún yín láyé. Wọ́n ní títí táyé bá fẹ́ fọkàn ara fẹ́ fọkàn alẹ́ mi yóò wá da ní pọ̀ nàjẹ́ fasta'idh billah kásáré Ọlọ́run. Iṣẹ́ mẹ́ta làwọn bàbá fẹ́ ká sí. Wọ́n fẹ́ ká tún ṣe ká tọ́ kí níwájú wọn. Inú wọn dùn sí wa, wọ́n máa wá sí káàkiri. Òun ló jẹ pẹ́ẹ́lẹ́ ẹ̀fọ́ tí mi lórí Ọlọ́run. Gẹ́gẹ́ bí àsìkò tá a dá kọ́dà ní kó àwọn ẹni tó ń retí báyìí ní ẹ ká ti kó bí ká ti dọ̀. Àmọ́ sẹ́lẹ̀ tí wá pọ̀ jù wá lọ, àwọn ajẹ́ bá ti lágbára wọn. Èsì pa mi sí fàárí ẹ̀fọ́ yìí wọn bí Ọlọ́run. Wọ́n kọ́kọ́ kùn wípé àkíní àwọn ẹni tó wá dá wa jòkó ẹ̀sìn gbé lágbo mẹ́sàn-án. Bàbá wa máa wá gbà ọ̀pọ̀lọpọ̀ wa kí yín, ọ̀pọ̀lọpọ̀ wọn kí yín. Ọlọ́pàá sábà wa kí yín látọwọ́ rẹ̀ ní kíkí tí wọ́n tẹ̀yìn lọ́rùn tó dùn mọ́ yín. Bàbá Mọ́gàjí, Aláǹgbá, ọba, baálẹ̀, gbogbo ẹ̀ ló síbẹ̀. Ọlọ́pàá wa kí yín ní kíkí tí wọ́n tẹ̀yìn lọ́rùn lọ́ba ṣe tó dùn mọ́ yín fún yín. Mo wá gbé látọ̀dọ̀ àwọn bàbá méjèèjì. Gbogbo ẹ̀jẹ̀ yìí náà ti mọ̀ yìí pé àwa lẹ̀mí ìlú yìí nípa dáadáa ṣíṣe, nípa ìtúnlùṣe, nípa àrònú, nípa nǹkan tó bá ayé mu. Nínú ẹ̀yà àgbàlagbà láti rí bàbá wa Àjàmájẹ̀bi. Wọ́n á rí bàbá wa Ayọ̀. Wọ́n wá ní gbogbo ẹ̀jẹ̀ tó ń jẹ́ bàbá bàbá ìbá dákọ̀ ìkànnì. Àmọ́ gbà mọ́ tẹ́ kí rán mi lọ dálẹ̀ sí pẹ́ ní ọ̀jẹ̀ mú kọ ẹnì kọ̀ọ̀kan. Ọlọ́mọ sábà wa dùn yín nínú kalẹ̀. Wọ́n fi àwọn ọmọ bà yín nínú jẹ́. Àwọn agbè láti orí iṣẹ́ àwọn ọ̀dọ́ orí yúnífọ́ọ̀mù tí ń wò yìí. Oríṣi méjì ni, ọ̀kan yíya búlù, ọ̀kan jẹ́ funfun. Mo ti ké mọ́ kí wọ́n rí ìjòkó yìí. Àwọn kan bẹ sáta ṣágára lábẹ́ ibi lọ́hùn. Àwọn kan sì lọ́wọ́ àwọn àgbàlagbà ní àyè. Gbogbo yín náà ọ̀kan náà lẹ́jọ́ ń ṣe. Abẹ́ láti orí iṣẹ́ àwọn ọ̀dọ́ iye ọ̀nà tó pín sí lọ́kùnrin àti tí a lè di àwọn ọ̀dọ́ lóbìnrin nílùú wa nìyí. Ọlọ́mọ jókòó wà ló jẹ́ sáàrin yín o. Ọlọ́mọ jókòó wà ló jẹ́ sáàrin yín o. Ikú ọmọdé, ikú ọ̀dọ́, ọwọ́ ọkú ọlọ́dàkùn mọ́jọ ṣẹlẹ̀ láàrin wa. Lùkúlùkú tí bá pààyàn tọ́kárí ayé nísìn àwa àríná gbé lọ mọ́jọ ṣẹlẹ̀ wọ́n rá ní àti gbogbo agbègbè. Àwa padà sọ́dọ̀ àwọn ìyá wa tó bí wa. Bàbá ò lè dá bàbá jẹ́ tí ọba sí ọlá ìyá tó náà ní wàá lóyún ọmọ bímọ fún rẹ̀ àti kó níyàwó.
Ìyàwó bá ti jẹ́ ìyàwó rẹ̀ kò ní bímọ rẹ̀. Tọ́ba yẹ kó lóòótọ́ la jọ́ mọ́ rẹ̀ lónìí, àwọn ìyá kan ló bí wa, àwọn náà wọ́n jòkó yìí. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ̀ wá kálẹ̀, tẹ́ ẹ kan bàbá wa nínú, tẹ́ ẹ fi wa kalẹ̀ báyìí tí lu wa fi jẹ́ wa lónìí, Ọlọ́run má bàa yín jẹ́ ọ. Ìgbé látòrí àwọn ìyá lásàlá tó àgbàlagbà, nítorí àwọn tó tún jẹ́ ọ̀ṣọ́ abilékọ àti gbogbo àwọn ọmọ kéékèèké wọ́n bọ̀ wá ìyá lọ́la. Ọlọ́dá fún sábà ṣe dáadáa fún yín. Iṣẹ́ kejì tí wọ́n yá ṣe kásàdúrà lára pé kí ìlú má bàjẹ́. Òun náà ni bàbá pè wá sí. Wa khayru ma yad'u Allah bihi tabaraka wa ta'ala kalamullah. Wọ́n bí Hasan al-Basri,
رضي الله تعالى عنه.
wípé kí ni a lè fi pe Ọlọ́run tó dùn mọ́ Ọlọ́run jù? Ayé náà kọ́ ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní bàbá Hasan al-Basri, wọ́n wá dáhùn pé ní ẹni fi pe Ọlọ́run tó dùn mọ́ Ọlọ́run jù, kalamullahi ta'ala, ọ̀rọ̀ tọ́lọ́run sọ. Wa khayru kalamihi, èyí tí sì fi lóore jù nínú ọ̀rọ̀ Ọlọ́run, òun ni Al-Qur'an al-Karim. Al-Qur'an alápọ̀nlé. Ọlọ́run ṣe sọ fún wa lẹ́yìn púpọ̀. Lọ́wọ́ ẹ̀ka Al-Qur'an náà lábàá kí nínú àwọn kí Ọlọ́run tí ń jẹ́ ọmọ wa, tí ń jẹ́ àbúrò wa, tọ́lọ́run fi kẹ́ wa lẹ́yìn tó fi Al-Qur'an nìyẹn.
Allahu Akbar.
Àwọn ní kó kí Al-Qur'an fún wa sí. Kó kí Al-Qur'an fún wa. Gbogbo tọ́lọ́run bá fẹnu rẹ̀ nínú Al-Qur'an. Àbá mi wà ní gbogbo yìí. Àbẹ́ ẹ̀kọ́ ni.
Àwọn kọ́ yìí.
Sábà ni.
Àwọn kọ́.
Wọ́n lọ pẹ̀ wáyé.
Wọ́n ní prógrámù kan ní. Òun náà wà jọ ìwà, mo ní prógrámù kan.
Alhamdulillah. Àwọn àti kí a bá Abdulaziz. Àbí kàkà bí. Ó kí Al-Qur'an fún wa. Ìkan nínú àwọn bàbá ọlọ́run sọ fẹ́ láti lójú rẹ̀ sì mọ́. Ní báyìí tí wọ́n Al-Qur'an nìkan lẹ́ẹ̀kan náà, ní tí wọ́n tún ló tún lọ́lá tá a tún lè fi ṣe ìgbẹ́lọ́tọ́lọ́ máa fi gbọ́ ní gbígbà, òun ní kí ni zikrullahi ta'ala. Àzíkiri Ọlọ́run sì bẹ̀ wá sẹ́kàn ọ̀wẹ̀ tó bẹ̀ wá náà ni pé ya ayyuhal ladhina amanu dhkurullaha dhikran kathira. Ẹ̀dá kọ̀ọ̀kọ̀kọ̀ ọba ya sí tábà àwọn bá dáwọ́ ìdílẹ̀ wọ́n dá síkìrì lẹ̀ táwọn kan wá fún wọn pé kí ẹ bá lè wí ìdílé ẹ bá síkìrì ẹ gbọ́dọ̀ lọ pé síkìrá kàsíra abájẹ́gbẹ́ wí ìdílé abẹ́ kàsíra náà lọ́wọ́ ọkùnrin ọ̀sẹ̀ bí ó kúrò dá wá síra ẹ̀bá àti rí láàárọ̀ ẹ̀bá àti láti nírọ̀lẹ́ ẹ̀bá àti máa sọ̀tà látò láàárọ̀ kẹ́kẹ́ sí lálẹ́ abẹ́ kàsíra náà lọ́wọ́ kèétó káwọn dákọ̀ Ọlọ́run fún àyà bẹ̀rẹ̀ ní Al-Qur'ani. Tọ́lá ìṣẹ̀lẹ̀ kan náà fàṣíkiri lé. Tọ́lá ìlànà nìkan wọ́n fi pápápá. Bismillah.
Al-Qur'an.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسبح لله ما في السماوات وما في الأرض الملك القدوس العزيز الحكيم. يسبح لله ما في السماوات وما في الأرض الملك القدوس العزيز الحكيم. هو الذي بعث بالأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
قطب الورى شيخ الله. أنت أنت الله، أنت أنت الله، أنت أنت الله، أنت أنت الله. الله بجاه أستاذنا طيب بن طيبة مطابة أوقاته كلما الله. أنت أنت الله، الله أنت أنت الله، أنت أنت الله، أنت أنت الله. الله بجاه تجاننا بحر البيوت الله كل البلاد فقائد إلى الله. أنت أنت الله، أنت أنت الله، أنت أنت الله، أنت أنت الله.
Adúgbò lọ́lọ́run.
Alhamdulillah.
اللهم اجعلها هدية واصلة ورحمة نازلة إلى روح آبائنا، إلى أرواح آبائنا وأمهاتنا وأجدادنا وجداتنا الأولين السابقين الذين أسسوا هذه البلاد
Kó máa dàpọ̀. Kó máa bá gbogbo ẹ̀mí àwọn bàbá wa. Kó lọ bá gbogbo ẹ̀mí àwọn bàbá wa. Àtàwọn ìyá wa. Àwọn bàbá bàbá wa. Àwọn ìyá ìyá wa. Àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n ti lọ. Àwọn tí wọ́n dàlú yìí kalẹ̀.
ونظموها وأحسنوا فيها
Wọ́n ṣètò rẹ̀. Wọ́n sì ṣe dáadáa ń bẹ́ẹ̀.
ممن ذكرنا ومن نسينا
Ẹni tá a rántí àti ẹni tá a gbàgbé tá a rántí rẹ̀.
رجالهم ونسائهم
Ọkùnrin wọn ni, obìnrin wọn ni.
صغيرهم وكبيرهم.
Ẹni tó kéré nu wọn, àgbà wọn ni.
اللهم اجعلهم في رحمتك
Wọ́n lọ́mọ́sà kó wọn sínú kẹrẹ.
برحمتك يا أرحم الراحمين.
Ọlá pé wọn lọ́lọ́wọ́n tí máa ń kẹ́ni.
Àtúntò tá a bá ṣe yìí, àbẹ̀sẹ̀ fìdáwò, àbẹ̀sẹ̀ ìrántí àwọn ẹni tó tọ́ sí kárántí lè tó ṣe yí pé ní àlè ìfẹ̀sánṣẹ́ wọn, a lè ṣe dáadáa tó tó ní tí wọ́n ti fún wa kalẹ̀. Àwọn tó ṣẹ̀lú ilẹ̀ látòrí ẹni tí jẹ́ àkọ́kọ́ tí wọ́n ṣẹ̀lú náà sílẹ̀, ẹni ọkọ́kọ́ dé àní tó wá bá àwọn ọlọ́pàá dé bí àtìyàwó wọn àtàwọn ọmọ wọn àkọ́kọ́. Tọ́lọ́wọ́ àlùbáríkà ti débi bí gbogbo ayé wá bọ́ pẹ̀lú kan jẹ́ wára nínú ìlú tí ní Kwara yìí, ìbáládùn tààrí ìyọ̀ ìlú tàn tí ò ṣe parẹ́ kó nínú tàn, Kwara ìjẹ́ kan bẹ̀ nínú ilẹ̀ Kwara. Torí pé nígbà táwọn amúnilò ń lo gbogbo Nàìjíríà lọ́wọ́, ibì kan ni wọ́n fi ṣe ibùdókò wọn tí ó máa jẹ́ bí ọ́fíìsì wọn. Ẹ̀yìn bá gbàgbé mọ̀ pé wàrà yìí ń jọ́nà lọ́wọ́. Àti wọn tọ́ka kọ́ kankan di ìjọ abẹ́ wọn. Àwọn ìbò ní ìjọba kó àwọn ọba lọ́rí fi àwọn ìbò sí kí ọmọ náà gbé bẹ̀ wọn. Bàbá wa máa ń sọ yìí pé ó kọ tí wọ́n ń jẹ́ nísìnyí, òun náà ní bárẹ́kì. Ẹgbọ́n lọ tóbi. Ẹgbọ́n lọ tóbi. Ẹgbọ́n lọ tóbi. Mo rò pé ọmọ abẹ́lẹ́ mi bàbá wa wà lórí pàápàá ẹgbẹ́sẹ̀ òwò. Wọ́n bọ̀ wá sí nǹkan bọ̀ áyà sí àyè tí ó máa jẹ́ ìrántí àná àtìjẹta. Nítorí kí ni pé àwọn àyè ńláńlá bá wọn wọ́n yìí gbàgbé rẹ̀. Àwọn náà sì gbàgbé wa, wọ́n jẹ́ àrí wọn pẹ́. Àwọn táàtò rántí náà ni àwọn bàbá wa, àwọn àfá àkọ́kọ́, pátá rántí bàbá àkọ́kọ́, àwọn tí jẹ́ àfá àkọ́kọ́, gbogbo òlú tí ọba yìí, àwọn ẹni ọlọ́run lọ́wọ́ wọn síbẹ̀. Gbogbo òlú tí ọba parẹ́, ìsìnkà àti àfìká eléré ibú kan lọ́wọ́ gbé dìde ńbẹ̀ yóò da gbogbo ẹ̀rú. Àwọn tó wá kọ́kọ́ jíṣẹ́ Ọlọ́run níhìn, wọ́n pọ̀, wọ́n pọ̀, àlèkà wọn tán. Á fi àsìkò síkìrì tá a bá ṣe yìí, àti tìláwà Kùránì nínú Suratul Jumu'ah yìí, tó wá débi wà á kàrí nàmí nínú lamma yalhaqu bihim. Ọlọ́run wọlá gbólóhùn ní tọ́lọ́run sọ wípé àwọn kan ń bọ̀ lẹ́yìn táàfin wọn lépa bára wájú. Àwọn rẹ̀ àti kí ẹ̀rẹ́ bọ́tà fa fi àwọn bàbá wa tó tẹ̀yìn, àwọn afá wa tó tẹ̀yìn.
Oníwàásí àkọ́kọ́, akọ́mọkíwà àkọ́kọ́, awọ́wàásí àkọ́kọ́, dàdáni àkọ́kọ́, tàfsírì àkọ́kọ́, tẹ́gbọ́n wọ́n fi rí sọ́gbó wá bí ní wọ́n sì sí Ọlọ́run ní àyè ọlọ́mọ́sà mú wọn nípa báwọn àmẹ́ta wọn. Mú wọn nípa báwọn òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n máa jẹ́ kó wọ́n yóò ṣe ilá rasulahu fa ulaika ma'a alladhina an'ama Allahu alayhim.
من النبيين والصديقين
والصديقين والشهداء
والصالحين وحسن أولئك رفيقا.
Nínú wọn náà ni a bàbá àfáàgbà ìmọ́mọ́ àgbà ni wọ́n tọ́ka wípé àwọn náà ni wọ́n bí wa, bàbá wa Muhammadu Sani Adéjùmọ̀. Èyí tẹ́ pípẹ́ àwọn dé ìjọ́nà lọ́wọ́ wọn kúrò ní ìbàdí òní nígbà tí ilẹ̀ rí bá kan, èmi náà fẹ́ jí sí Ọlọ́run lọ, èmi náà fẹ́ ṣe tọ́lọ́run gbà tí wọ́n rí nínú kéwú díẹ̀, àwọn náà rìn káàkiri, wọ́n á dé yìí. Wọ́n á bàbá wa ní ọ̀hún tó sàlẹ̀ lọ́hùn ní sàlẹ̀ lọ́hùn tá a bá kúrò ní báríkì, wọn pé sàlẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ wọn. Wọ́n ládéjùmọ̀ náà lọ, wọ́n ládéjùmọ̀ náà lọ, àwọn tó ní náà nù. Ẹgbẹ́ lọ tóbi. Tàbí bàbá bẹ́ẹ̀. Látara báyìí, wọ́n ti ṣe ọlọ́wọ́ sì gbà wọ́n láàyè làwọn àfáàgbà bàbá wa aláǹgbá wọ́n ní kòtò kan mẹ́mẹ́ tá a mọ́ mú mẹ́jọ wọn àtàdéjúmọ̀ àtìjòkó wá abílà ni wọ́n pe gbogbo ẹ̀ lápapọ̀. Wọ́n wá ní gbogbo ẹ̀ láti mú ní abílà gbogbo ẹ̀ wá àwọn gbogbo ẹ̀ lọ́la àwọn tó wá bí dáàrí mú dára ti mú lára wọn. Ẹgbẹ́ lọ tóbi jẹ̀mọ́. Ẹgbẹ́ lọ tóbi jẹ̀mọ́. Ìlú àlùbáríkà lè lóyìí. Torí pé bàbá ẹlẹ́hà wọn a máa pa níta pé àwọn bàbá dé káàkiri àwọn ìgbà tí wọ́n dé wá ibẹ̀ ni wọ́n ti ṣe ìjòkó ìjíṣẹ́ Ọlọ́run ọba tí wọn. Táwọn náà ti máa kú pẹ̀lú gbogbo ibi tá a bá lè wá ìlú wa ni. Àwọn bàbá ní ìmọ̀mọ́ wa ní alánàmú, àmọ́ wa ní wá bí bàbá wa ajàmọ́jẹ̀bi, wọn máa wá bá wa jà pé ẹ̀yin jìnnà sílé púpọ̀. Mo pé torí èyí ni wọ́n fi wá pé lónìí ọ̀gbọ́dọ̀ mọ́ wà. Bọ́ọ̀ bá ní wà tó ní àmọ̀ owó káfílẹ̀ mọ́ra wa, káfílẹ̀ pàdé báyìí. Yóò mú tàlá kí ọjọ́ pàdé orí tọ́nà mọ́ta sí fún wa. La ilaha illallah, wala Muhammad Rasulullah. Al-yawma jama'nakum wal awwalina. Ọlọ́run ká tó máa wá lọ àdúrà bàbá náà ló tún wá kàn. Bàbá wa aláàbọ̀, bàbá wa ìmọ̀mọ́ àgbà, àfá àgbà, wáyé kan bàbá àbá tí àṣàdúrà fún ẹ̀kan. Eré yín lọ́dà, ìgbà yín lọ́dà, nǹkan tó ní báyìí, Ọlọ́run ní jẹ́ burú fún yín, àti ọ̀tá yín ní bàjẹ́, kò ní burú nígbẹ̀yìn, ìlànà Muhammad Rasulullah. Áyà táàkì nínú Al-Qur'an Al-Karim, nínú Suratu Nisa ìyá àti àwọn ọ̀yá mi mo fẹ́ bá sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ dáwọ́ àròyé dúró torí kó ti dá fáwọn bàbá yìí, wọ́n wá fẹ́ kó dá fáwọn náà, wọ́n wá fi ń lélẹ̀ fún wa láti máa ṣe. Wọ́n ń ṣàlàyé bá ti ṣe ọ̀la. Bó ní ṣe dùn yìí, sùúrù ni wọ́n fi ṣe o, àti ìtọrẹ àti ìjọsìn fọlọ́run kámọ́ lọ́run lọ́run. A kí àyà méjì, a tó bá wọn kan jẹ́rìí ẹ̀ nísàlẹ̀ lọ́hùn tí ó fi wá conclude tó lè lójijì. Àmọ́ àwọn ọmọ tó fẹ́ kí mo tó rántí àfá wa iṣẹ́ Olúwa, Aláàjì iṣẹ́ Olúwa, Aláàjì Sáàdùlá. Gbogbo bí wọ́n bá ti gbọ́ ọ̀rọ̀ ni wọ́n máa dùn ní, wọ́n máa sọ ọ̀rọ̀ lọ́wọ́ káàkiri. Àwọn náà wọ́n wà ní wàrà ní Nínú àwọn Èrè wa.
Nínú àwọn èrè wa ló wà. Nínú àwọn èrè.
Fáwọn lórí. Allah ló tóbi jẹ́wọ́. Nínú àwọn èrè wa lẹ̀ yìí àwọn náà tó wà. Àdúgbò lọ́wọ́. Àwọn ọmọ kéwú, àwọn ọmọ kéwú tàbí ọmọ kéwú ní ọ̀dọ̀ sí wa dáná. Àwọn tó ń jọ ọmọ tiwa tó ń jábọ̀ wa, àbá wa Abdulhamid Saad Agaka, àtàbá wa Abdulrazak Ishaq Aminullah Wara.
Saad Agaka. Isiaq Wara.
Gbogbo àwọn tó sálẹ̀ ọjà lágbègbè ọlọ́run ẹni bàbá sàṣì lọ́wọ́ sábà wá kẹ́ wọn. Ọlọ́run sábà bẹ̀ wọ́n. Bàbá wa kò láìsí láìsí. Gbogbo bẹ́ẹ̀ lọ́wọ́ sábà sí kára wọn. Gbogbo yìí làwọn kí o, gbogbo àwọn tá tó jẹ́ àdárísọ àràbíyà tàbí lọ́wọ́ pé wọlé di lágbára àtàwọn oníwàlá àtàwọn onígbọ̀kẹ́ àtàwọn oníkáàkiri àti.
وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا.
واعبدوا الله الذين يبخلون ويأمرون الناس بالبخل ويكتمون ما آتاهم الله من فضله وأعتدنا للكافرين عذابا مهينا.
Àyà méjì náà ni àkọ́kọ́ ọ̀sọ̀rọ̀ tó yẹ ká ṣe, ẹ̀kejì ọ̀sọ̀rọ̀ tí ó yẹ ká ṣe. Èyí mo fẹ́ pàkíyèsí àwọn ọ̀dọ́ ọ̀dọ́ ìlú táì jẹ́ ọmọ gidi wá, táì sọ ọmọ àlè wá. Ọmọ gidi ń bẹ, ọmọ àlè bẹ. Ọmọ gidi òun ni tí bá tún nǹkan bàbá rẹ̀ ṣe. Ọmọ àlè òun ní máa bá nǹkan bàbá rẹ̀ jẹ́. Kọ́dà ó lè jẹ́ bàbá máa lò bí. Àmọ́ sífà ní sífà tí ọmọ àlè ìjọ lára. Ìkan nínú àwọn ajẹ́tì àbí nínú àwọn nǹkan kan táàfi kọ́ báyìí èèyàn nígbé ibi dáàkà sí ní ó ti sọ́dọ̀ máa lè. Nígbà tí ọba gbọ́wọ́ sí bàbá rẹ̀ bá gbọ́wọ́ sí, tí ọba lẹ́sẹ̀ sí bàbá rẹ̀ bá lẹ́sẹ̀ sí níbi dáadáa. Bí àwọn ọba dáa tọ́ba bá gbẹ́sẹ̀ síbi tọ́ dáa, èyí wọ́n burú. Àwọn bàbá bá dáa tó ṣe nǹkan rẹ̀ tọmọ wá dé tí ó tẹ̀lé bójú wo kírun tó bójú wọn gbà wẹ̀ tó Ọlọ́run nígbà rẹ̀ nígbà rẹ̀. Àdíṣe tó kúrú ẹ̀ ẹgbọ́n sí. Ọmọdún wá gbogbo àwọn ọmọ wa ẹjẹ́ àsìn lọ. Àkọ́kọ́ nìyẹn bàbá àwọn ètò lóòsà. Àwọn ẹ̀sọ́ tó báyìí nìkan máa wá ṣe kálífà tàbí kí wọ́n ṣe.
Carnival.
Àwọn gbogbo ká máa mú tí ká máa fi sọdún kìí sí làkà lọ́wọ́.
Club night.
Kìí ṣe sí ìdá.
Night club.
Ẹ máa sọ̀kan náà ẹjọ́ra yín. Àwọn tó mú kọ́lọ̀ kan tó mú kọ́lọ̀ kan, àwọn tó mú tó mú kan, ọkùnrin yìí bí yẹ gbogbo wa náà ọmọ ìyá kan náà lọ.
واعبدوا الله.
Ẹ̀sìn lọ́run lára gbogbo tí àwọn bàbá wa fi sin lọ́run.
ولا تشركوا به شيئا.
Ẹ má torí ìgbà rẹ lówó. Ìdàkudà táwọn yẹn dà lónìí ẹ̀dá kò ní gbogbo àwọn ọmọ wa ẹlọ́jà dà rẹ̀. Àti gbogbo àgbègbè wa, ìlú tó yí wa wò. Ẹ wá ilé gbòòrò Ìlọrin, èdè gbogbo Kwara, èdè gbogbo ilẹ̀ Yorùbá, ẹ wá kárí gbogbo Nàìjíríà. Mi tọrọ lọ yóò dá o. Ẹ jẹ́ á sin lọ́hún lára olówó, ká sin lọ́hún lára ẹbí, ká sin lọ́hún lára òbí, ká sin lọ́hún lára gbogbo tá a bá ń jọ sàṣepọ̀, tá a bá ń jọ gbé pọ̀ lẹ́nu iṣẹ́ níbi ìwò wa tá a bá ń ṣe. Ẹgbọ́n tọ́lọ́wọ́ wí.
وبالوالدين إحسانا.
Bàbá fẹ́ sin lọ́hún, á sin lọ́hún pẹ̀lú owó, á sin lọ́hún pẹ̀lú ara, á sin lọ́hún pẹ̀lú àtúwà ara. Ìbádàtu màlíyà ìta àfọwọ́ sí rẹ̀ ní zaka, ní sàrà, àwọn dúkìá tàbí sí. Ìbádàtu bàdàníyà ìta àfọwọ́ sí rẹ̀ bí kákìrún, kàyẹ̀nẹ́fílà, kágbáwẹ̀, kò túmọ̀ pé ẹlú olówó lọ́wọ́ ara ní ìṣe. Ìbádàtu murakkaba, Èyí tá a papọ̀ tó jẹ́ ká tó àtàrà láàrin sí bí hajj, bí káwálé ọdún báyìí, á kí wọn ọdún, á pẹ̀rẹ̀ léyà, ìpẹ̀rẹ̀ léyà, ó ti mówó dání, ìrasọ ọdún, ó ti mówó dání, ìdún bàbá nú, ìdún ìyá nú, ó ti mówó dání, á sì kí wọn fọlọ̀, ó ti mú tara dání. Ọlọ́run ẹ sìn mí pẹ̀lú gbogbo tẹ́wá, gbogbo tí mo bá dá tí mo bá fún yín, ẹ fi sìn mí Ọlọ́run.
ولا تشركوا به شيئا.
Ẹ má ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run nítorí kankan tí mú ní ṣẹbọ, nǹkan mẹ́ta ní mú ní ṣẹbọ. Al-mahabbatu tí a kà ní ìfẹ́, wal-mahabatu tí a kò bá ìbẹ̀rù, wal-raghibatu àti àdúrà kófin kí ẹ máa tójú kòkòrò kan. Mahaba ìfẹ́ ní mú ìyàn tara ìyàwó lọ bí tí ò yẹ ọ lọ. Ìfẹ́ ọmọ amúni lọ bí tí èèyàn fẹ́ kọ́ lọ, tọ́lọ́mọ fẹ́ kọ́ lọ. Ọmọ yìí ọmọ yìí àti wọ́n á ní yóò kú, ní wọ́n ní á ṣe ètùtù kan, wọ́n ní á ṣe ẹbọ kan, wọ́n ní á ṣe lọ́dọ̀ wọ́n ṣe. Owó bàtà wá ṣiṣẹ́ tà lójú tó yẹ wọ́n wọ́n ń gbé pèsè. Wọ́n ní wọ́n kéré kan wọ́n ti mójú èèyàn, wọ́n ti mọ́kàn èèyàn, wọ́n kọ́ nǹkan sápá, ó sì ti kú náà. Ní bá lọ́wọ́ náà ayé kọ́ mọ́sálásí ni ayé ìrànyàn lọ mọ́kà ní ọlọ́ni ẹ̀ má ṣe. Gbogbo dẹ́ta ẹ̀sìn ní Ọlọ́run látara mọ́fẹ́mọ́fẹ́ ni mahaba. Mahaba ni pé wọ́n pa mí, wọ́n fẹ́ pa mí, kí ẹ̀ wá wá sọ ní débi tọ́lọ̀ mọ̀fẹ́. Ìbẹ̀rù dédé rẹ̀, àkọ́wọ̀. Wọ́n dájọ́ ọjọ́ mẹ́rin fún mi, wọ́n dájọ́ méje fún mi, wọ́n ní wọ́n kú, wọ́n ní wọ́n ní rí sí, wọ́n ní wọ́n ti dínà mọ́ mi, ìyá kan ní, ìyálé ìyá kan ní, ìyàwó ìyá kan ní, tá a gbẹ́jọ́ lọ́dọ̀ ẹ̀rọ tá a máa lọ Ọlọ́run nípa ọ̀sọ́rọ̀ fẹ́ èmi ní ṣe gbogbo yìí. Ẹ bá lè fẹ́ rí ìwòsàn ọ̀dọ̀ mi ni ẹ wá. Gbogbo ẹni bá lè lọ́wọ́ wá ìwòsàn sọ́dọ̀ Ọlọ́run yóò pẹ́ nu wàhálà kò ní bọ́ mẹ́. Orí Ọlọ́run tó máa dẹ́ yọ máa dẹ́ wọ́n sí ọ ní ọkàn ẹ wà nù. Bí ẹ bá máa lè ṣe lọ́wọ́ tí ọ̀ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
وبالوالدين إحسانا.
Ẹlẹ́kẹta òun màrìdúrù, wọ́n kọ́ lè bí náà fẹ́ kọ́, wọ́n ra lè bí náà fẹ́ rà, wọ́n lo mọ́tò bí náà fẹ́ lò, rágíbà àti ráhábà àti màhábà. Ẹ mẹ́tẹ̀ẹ̀tẹ̀ ìkankan mẹ́tẹ̀ẹ̀ta ẹ mẹ́jọ sọ yìí ní kèfèrí sọ́dọ̀ ìní Ọlọ́run. Ọlọ́run wá fẹ́ ṣàlàyé àwọn òwò ní ká ṣe rere fún ẹ máa gbọ́ ẹ̀yẹ ọ̀dọ́. Ẹni tí máa ti ń ṣe tẹ́lẹ̀ kọ́ máa ṣe lọ.
وبالوالدين
Ẹni tí ìbá sì máa ṣe tẹ́lẹ̀ tí ọ̀dá bá rẹ̀ mọ̀, wọ́n bẹ̀rẹ̀ tó wáyé ọdún yìí. Àgbàdì ìyá rẹ̀ lọ́dún iṣẹ́ ìbínú ṣe tó ní wálé ni wọ́n pọ̀ lọ́lọ́ lọ́dọ̀ wá wálé. Ẹlòmí àti nígbà náà fámílì ẹ̀rù fámílì ń bá wọn ọwá sá lọ, ń bọ́ lọ́lọ́run sí, ń bọ́ lọ sí kà ó sí, ń bọ́ làdí òsì, ń bọ́ lọ sóòsì, ń bọ́ lọ́lọ́gùn ọ̀wà. Àdánwò tó mọ̀ wá níbi tó sá lọ yóò wá pọ̀ jílé lọ. Ọ̀wá jára lé ọ̀jára òde. Ẹ má sọ fún fámílì, Ọlọ́run pàkíyèsí wa sínú ẹbí, ẹ máa gbọ́ bí ó ti máa kà á o lẹ́yìn ìgbà tó lọ sọ̀rọ̀ ara ẹ̀ tán, ibi ẹ̀sìn ní ẹ̀sìn wọ́n sọ̀rọ̀ pẹ̀lú mi, ọ̀rọ̀ fámìlì lọ́bẹ̀rẹ̀.
وبالوالدين إحسانا.
Ṣe dáadáa sí bàbá rẹ, kọ́dà bọ́ sí ẹ̀. Ṣe dáadáa sí màmá rẹ, kọ́dà bọ́ sí láìpẹ́ rẹ. Bàbá yẹn burú púpọ̀. Ìyá náà gan ni nígbà tí ń káàkiri tí ń káàkiri, ohun ìyá rẹ mọ̀ ó lé ní ohun ìyá rẹ náà kọ́kọ́ wáyé ní ọkọ̀ tí náà wọ́n fara mọ́ ni. Ọ gbọ́dọ̀ sẹ́lọ́run lára ìyá rẹ, ọ gbọ́dọ̀ sẹ́lọ́run lára bàbá rẹ, sọmọ fún wọn bí wọ́n ti ṣe yá fún ọkọ tó dọmọ.
وبذي القربى.
Ẹbí bàbá rẹ, ẹbí ìyá rẹ, iye kan tímọ́tímọ́, iye kan kàkàkàkà. Bá a ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa. Gbogbo ẹ̀yin fámìlì kékeré láti bàbá yìí ni bàbá ilé àwọn ọmọ tó bá pé wá wá ìbàdí òní wá wọ́n wà tó pé ọmọ kọ̀ọ̀kan pẹ́tọ̀ ìyá yín ní báyìí ní bàbá ìyá yín ní báyìí ní ìyá ìyá yín ẹgbẹ́ owó ẹ lọ bẹ̀. Bàbá ti lọ dé ní ègbé àti ilé kí bàbá ti wálé àwọn oníṣẹ́ lọ kí wọ́n lé ìyá yín, ẹ lọ kí wọ́n lé bàbá yín, ẹ wá lọ kí àwọ̀, ẹ wá lọ àkọ́parí, ẹ wá lọ ẹlẹ́ni ńlá, ẹ wá lọ ojútáyé, ẹ wá lọ látọjú, ẹ wá lọ àwọn ìlú náà pọ̀ bẹ́ẹ̀. Ẹ lọ lọ́rin, ẹ bá dé lọ́rin, ẹ lọ sọfẹ́ gàba yìí, ẹ lọ bí báyìí, ẹ lọ bí báyìí. Àwọn ni wọ́n júwe ilé ìyá wa, ilé bàbá wa, ilé bàbá ìyá, ilé ìyá ìyá.
Wọ́n wá sọ pé tọ̀ èmi ṣe tèmi o, mo ti fọ̀nà mọ̀ yẹn mẹ́jọ ọjà o. Bàbá mẹ́rin ló ti ṣe. Àbí mẹ́bàá bá ọmọ yìí jà pé kò mọ wá láti kú, ọmọ bá sẹ́ni ọba wá nínú. Bàbá mi náà ló lé ọmọ rẹ̀ ní ẹ̀yìn àgbàlagbà náà dákun. Ẹ má yà á kánjú. Nígbà tí ṣèyí ṣèyí bá bọ̀ lọ́wọ́ wà bọ̀. Ẹ̀yin ya ẹ̀ ṣe sùúrù. Àmọ́ wọn pàṣẹ fún ọmọ pèsè sanjọ́ sanjọ́ fún bàbá rẹ̀, sanjọ́ fún ìyá rẹ̀.
وبذي القربى
Ní lọ́kàn àwọn tẹ́jọ́ ń bẹ tẹ́jọ́ ṣe pọ̀. Ará àdúgbò zílùkùrìdé, ará àdúgbò àtàwọn tí jẹ́ iṣẹ́ ìjọba ikọ̀ àbí ká pé zílùkùrìdé fámìlì ọmọ ìyá zílùkùrìdé ni fámìlì ọmọ bàbá tí ìyá kan náà pa yín pọ̀, bàbá ló pa yín pọ̀, ọmọ ogun zílùkùrìdé ni ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò zílùkùrìdé ni. Ọlọ́run ni ẹ mẹ́jọ yìí jẹ lọ́wọ́ rẹ̀, mẹ́jọ yìí jẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ni Ana Rahman, èmi lọ́ba àjọ tí ayé bá hàrìhì rahim.
واليتامى
Okùn bí rẹ̀ o, mọ̀ wọ́sálà ẹni bá sokùn pípọ̀, wọ́sálù èmi ọlọ́run dàpọ̀ wọn tó bá ti wẹ̀ yí ọmọ yìí owó wájú ọmọ yìí ọlọ́run. Àmọ́ wọn mọ́ kọ́tà ẹni bá jápọ̀ ẹbí bàtàtù Ọlọ́run ni wọ́n pa á tì, wọ́n sì ní ká mú yókù lára rẹ̀.
Batatu.
Látara bí ẹ máa ń wọ àwọn Ọlọ́run tó lè fẹ́ ṣàṣeyọrí láyé kó sokùn ẹbí pọ̀.
واليتامى
Ọwọ́ á ku ọmọ òrukàn, ó lè jẹ́ bí rẹ̀, lè má jẹ́ bí rẹ̀, bàbá rẹ̀ kú, ìyá rẹ̀ kú, wọ́n á rìn kiri iye rẹ̀ nínú ìkí àdúgbò. Ọwọ́ ayé ọmọ Àlàbí nù, Àlàbí ti lọ, ìyá rẹ̀ náà ti lọ, ọmọ yìí ò ní lè rí lọ́mọ. Àdá wọ́n máa ń máa gbogbo iye tó bá jẹ́ léèwé bá tẹ̀lé lọ léèwé, ẹ̀sán owó rẹ̀ pọ̀ mọ́, ẹ̀sán pọ̀ mọ́ tàwọn ọmọ mi. Ọmọ òrukàn tí ò ní bàbá tí ò ní ìyá, ẹ mójútó. Ó di mẹ́ta.
والمساكين
Àwọn tálíkà tí ń lọ táàmù rí rárá, ó lè jẹ́ Haúsá, ó lè jẹ́ Yorùbá, àìjáde mú bára torí mẹsìkínú ẹni Ọlọ́run dálákẹ́ ni ọ̀sàkánná yẹ̀sùn fúnnù ẹnu rẹ̀ tọrọ. Ìwọ tẹnu rẹ̀ wá tọrọ wá jáde fẹ́ni tẹnu rẹ̀ tọrọ tá bàbá rẹ̀ lẹ̀, tá bàbá rẹ̀ lẹ̀, ó ti jẹ̀bi Ọlọ́run, ó ti jẹ̀bi Ọlọ́run, tọrọ lọ́run ní ìjẹnu rẹ̀ tọrọ. Ìwọ tẹnu rẹ̀ wá tọrọ ọ̀wá sọ̀sọ̀ kú sọ̀. Á kẹ ẹni Ọlọ́run bá kà fún ni, ẹni Ọlọ́run tó wá kákò tí ó kà fún ẹ wá pọ́n ẹni ẹ̀dùn nínú. Ẹ bá ti gbé ọmọ táàkà kan ní yọra rẹ̀ lẹ̀ láàrin ẹgbẹ́, ẹ̀yìn ẹgbẹ́ ní bá sọ̀rọ̀ bá òróró ẹgbẹ́ dá ẹbọ láti rí mọ̀nà. Ọba tó bá sí rí tiẹ̀, ó ti rí gbogbo kò ní jẹ́ tiẹ̀ náà tú. Àbí wọn lágbájá kí n dàgbà bí ká kò ní kọ́bọ̀. Òun náà máa bá a dá lótó lówó. Ẹ yọ àwọn ẹni tálákà yọ wọ́n sọ́tọ̀ ẹ kí wọ́n ṣe tí wọ́n lọ́tọ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ dà á pọ̀, ẹ ṣàánú tálákà.
والجار ذي القربى
Wàlìjárí dhil qurba, ọdún wa kan àwọn tí ń bẹ ládùúgbò. Jáde dhil qurba, àìṣẹ́ bí, kìí ṣe bí bàbá wa, kìí ṣe bí ìyá wa, àmọ́ ilé wọn lọ́ọ̀kan àjọgbé jáde dhil qurba náà. Ẹ máa wo falsafa sáyẹ́nsì Islam, ẹ sì máa wo dáadáa sùlùkù Islam, akhlaqù Islam, tá a mọ̀ sí ideology, idea Islam. Ẹ wo Ọlọ́run gbé láti rí ara rẹ̀, ó sọ̀kalẹ̀ sí ìdílé. Látòrí òbí, ó kan ìyàwó, ìyálé, ìyàwó, ọkàn àwọn ọmọ tí wọ́n bí. Láti ibẹ̀ ọkọ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò, láti lọ́wọ́ àkànlé àti ilé síbẹ̀ ládùúgbò ló sì. Ọlọ́run ẹ̀ ṣe dára tó nílé kejì ẹ̀gbọ́n wọn. Kí ló ṣe nílé náà àgbọ̀n wọn nìkan wọn tí jáde látàárọ̀ fa? Sàlámù alaykum bàtà yìí kẹ wọlé kẹ jáde sí òsì kan ní à ibà ló mú gbogbo àwọn bẹ́ẹ̀ bá béèrè ẹ̀rí mọ̀. Àbíká béèrè orílẹ̀ kejì ní Islam. Orílẹ̀ kejì tá a wá wí àkáàdà káfíra àwọn mùsùlùmí àwọn
Mulhidan.
àwọn nasaraniya àwọn yahudiya. Ìbá jẹ́ ṣẹbọ, ìbá jẹ́ lóòsà, ìbá jẹ́ Kiriyó, ìbá jẹ́ mùsùlùmí sábẹ́ẹ̀rẹ̀ nílé kò lè. Ìyẹn ló jẹ́ pé àwọn tí ń bú Ìsìlámù lónìí wípé Ìsìlámù ọ̀dà, Ìsìlámù ọ̀dà, àtàwọn tí ń kara tó ń jà kiri wọlé ti rí.
Ànábì ò sí bẹ́ẹ̀.
Sallallahu alayhi
Gbogbo àwọn tí wọ́n bá wọn ṣe jihad lónìí, tí wọ́n ṣe jihad ṣe lọ́pọ̀ jù, wọ́n fi sọ mùsùlùmí di terrorist. Tí mùsùlùmí ọ̀dà òsè bá lò ọ̀gá òbí bẹ́ẹ̀. Ìfẹ́ ẹnu ní kàlùkù bá débẹ̀. Tèmi tèmi tiẹ̀ tiẹ̀. Nígbà tí a bá ṣe dáadáa sílé kejì, ilé kejì sílé kẹta, wọ́n lànà Nabi sallallahu alaihi wasallam. Bí ó sọ lọ pé àwọn òun láti dáadáa sí, tani ká ṣe dáadáa sí, wọ́n lànà ní ká ṣe dáadáa sí Ọlọ́run ọba, ká ṣe dáadáa sí ra wa, káwá ṣe dáadáa sọ́mọ làkejì wa. Wọ́n á ní bolo ti bẹ̀rẹ̀, wọ́n ní ànábì sọ pé wọ́n bẹ̀rẹ̀ láti ilé kejì, arba'ina baytan, 40 ilé lọ́tún báyìí ṣe dáadáa síbẹ̀, 40 ilé lọ́tún báyìí ṣe dáadáa síbẹ̀. Wàlìjá ìdílé kùrù lẹ́nu, 40 ilé níwájú, 40 ilé lẹ́yìn, 40 ilé lọ́tún, 40 ilé lọ́sì. Lànàbì ní ó fi túmọ̀ ọ̀kan àlìjáì lẹ́kọ̀ọ́ ọ̀tọ̀ sí rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tí a bá ka 40 ilé lọ báyìí, sẹ́wọ̀n pé bí ilé òkun sí lọ, ó tọ̀ ó tún ka 40 ilé mi. Ilé wa tún fi sí lọ, ó tọ̀ ó tún ka 40 ilé mi. Bá a ti ka gbogbo Kwara State tán, 40 ilé 40 ilé yọmọ kára wọn. Dáadáa ọmọ lọ bẹ́ẹ̀. Yóò kó ní Kwara State, yóò bọ́ sí Ọ̀ṣun State. Yóò kó lọ́sùn State, yóò bọ́ sí Ògùn State. Yóò kó lógùn State, yóò bọ́ sí Lagos State. Yóò wá kó Lagos State, yóò wá bọ́ sí Benin Republic. Torí kọ́ńtìrì tí ń já mọ́ra wọn nísìnyí. Èrò Ọlọ́run tó fẹ́ kí gbogbo ayé ó dá nìyẹn o. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa wọn lọ, bẹ́ẹ̀ bá ṣe lọ, yóò máa tàtí yín bọ́sọ̀ tó kù ní ààlà wa tá a mọ̀ sí bọ́dà. Ẹ bá dé ìdí ìrókò nísìnyí, ó ti jápọ̀ mọ́ra wọn. Wẹ̀yìn tẹ́ máa láyé sáádùn, wẹ̀yìn tẹ́ máa máa fún tọ́lọ́ mọ́ra mọ́tò. Bí sẹ̀mẹ̀mẹ̀ sì gbà ní ó ti jápọ̀ mọ́ra wọn. Àwọn táwa ní ọ̀dà Nàìjíríà bíbà yìí, àtàwọn tó wà ní bọ́dà Kútọ́nù náà ó ti jápọ̀.
Bẹ́ẹ̀ni.
Lóbìnrin àyè tó láyé ó sì máa ṣe pọ̀ lọ títí tí èka gbogbo ayé yìí.
Allahu Akbar.
Ẹni tó bá tẹ̀lé Al-Kùránì, ẹni tó bá tẹ̀lé súnà Nábì. Ọlọ́run tí ìdákẹ́ ẹnu sọ̀rọ̀ pé wọ́n níjà rẹ̀ jùnúbì.
Wàlìjárí lìjùnúbì wà sọ́ọ̀híbì bìlìjàmbì.
Ọ̀sán ibi bìlì jámbì. Ọ̀rẹ́ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sẹ́wọ̀n pé ti ilé la kà lẹ́ẹ̀kan, tàdúgbò la kà, ti ìlú la kà. Ọwọ́ bọ́ síbi iṣẹ́ nísìnyí, ọbọ̀ síbi òwò. Ẹni tẹ́ ẹjọ́ ń sòwò pọ̀ lọ́jà, tẹ́ẹjọ́ gbé ọjà síra yín, tẹ́ẹjọ́ gbé ṣọ́ọ̀bù síra yín, tẹ́ẹjọ́ lọ gáréèjì mọ́tò, tẹ́ẹjọ́ lọ ọ́fíìsì ìjọba kan náà. Ọ̀sọ́ ibi ìdámìlì. Ṣé dára sóun náà? Má jẹjẹ ọ̀pá, má jẹ orí o, má jẹ ọjẹ́, má jẹ orolókú. Ẹ wá sọ́fíìsì láti jọ́ mélòó àárín yìí, wọ́n ní bẹ́ẹ̀ ni, wàláhì gbèsè kan lòún jẹ. Ẹ̀yin ọmọ wa tẹ́lẹ̀ ń dalẹ̀, wọ́n wá gba mọ́tò ọ̀rẹ́ rẹ̀. Ayé sí tó ọ̀dọ́ mọ́tò bọ́ ní wọ́n ti gba ìsọ́lìtì àbílẹ̀ ìsọ́lìmẹ́ntì, òun ìsanwó ẹ̀ kan.
Installment.
Ìwọ́ wa dìde pé ẹ̀yin ọ̀rẹ́ wa gbọ́ wọ́n ti gba mọ́tò Alábì. Wọ́n ní kí ló dé wọ́n lọ́jà gbèsè gbèsè yìí san ẹ̀já kò láti rí. Níta afẹ́kọ́ máa ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ wa síra wa nù. Afẹ́kọ́ máa ṣẹlẹ̀ sáwọn ọ̀rẹ́ wa náà tọmọ pé gbogbo ọmọ wa látà bá bá tó ọmọlúwàbí ni wọ́n. Ẹ̀mẹ́ tí wọ́n múlẹ̀ fi wálé ẹ̀rùjọ́. Ẹ̀mẹ́ tí wọ́n mẹ́sùn yí wálé pé ọmọ wa kan ló ń wó. Wọ́n sọ sí police station bẹ́ẹ̀ nísìn, wọ́n ní ń báyìí, wọ́n ní ń gé orí, wọ́n ní ń gẹ́sẹ̀. Ọmọ wa kan ló ń mú, wọ́n ní ń gé kokéè. Ọlọ́run ní ilé ilé bẹ̀ tó fi dá fún yín.
Àmín.
Ní ilé ilé bí orí kú tó fi dá fún yín.
Àmín.
Àmín náà wọ́n lè dáadáa o.
Ẹ jẹ́ ká
Ẹ jẹ́ ká ṣàṣepọ̀.
Ìrànlọ́wọ́ wà níbẹ̀ fẹ́ni bá lè ṣe. Ìrànlọ́wọ́ wà níbẹ̀ fẹ́ni bá lè ṣe.
Ẹ jẹ́ ká ṣàṣepọ̀ ẹ̀yin mùmínì. Ẹ jẹ́ ká ṣàṣepọ̀ ẹ̀yin mùmínà. Ìrànlọ́wọ́ wà níbẹ̀ ẹni bá lè ṣe. Àǹfààní wà níbẹ̀ ẹni bá lè ṣe.
Ẹ jẹ́ ká ṣàṣepọ̀ ẹ̀yin mùmínì. Ẹ jẹ́ ká
Ẹwà àwọn ẹyẹ tí wọ́n ti máa lọ bí 40 tí wọ́n kàwé tí wọ́n kéwú. Kí ló mú wọn gbọ́ra wọn yé tí wọ́n fi jọ́ máa fẹ́ yọ bá fún nísìnyí? Àdàbà àbí ẹyẹlé wọ́n àtàwọn kéékèèké wọ́n bá lọ bíbí ẹ̀ àwọn akéèrè kí làwọn kékeré olóògbé gbọ́ra wọn yé.
Lékeleke bá. Lékeleke bá.
Ẹgbẹ́ àwọn adìẹ sábà pé mítìnì ní ìṣẹ̀ṣẹ̀ wọ́n pè é. Èyí ni wọ́n pè wọ́n mítìnì sọ̀rọ̀. Àwọn ewúrẹ́ sábà pé mítìnì ìṣẹ̀ṣẹ̀ wọ́n pè é bá ti di alẹ́ nísìn wọ́n pè àwọn àkójọ lójú kan fún ọgbà tẹ́lẹ̀. Wọ́n ní bí wọ́n fi pè àwọn èèrà kankan wọ́n ní bí wọ́n fi pè àwọn bí nígbà kan bá ti jùlẹ̀ nísìn wọ́n lóhùn tí wọ́n fi pè àwọn èyí sì gbóra wọn lẹ́nu. Èyí sàwọn gidi èèyàn tá a jẹ́ dọ̀lọ́tọ́lọ́ fún láàká yìí táwọn agbóra wọn lẹ́nu. Ẹ jẹ́ ká ṣàṣepọ̀.
Ẹ̀yin mùmínì, ẹ jẹ́ ká ṣàṣepọ̀ àwọn mùmínà. Ìrànlọ́wọ́ wà níbẹ̀ fẹ́ni bá lè ṣe. Àǹfààní wà níbẹ̀ fẹ́ni bá lè ṣe.
Níjọba náà wọ́n á máa bẹ̀rẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ lóko ọ̀wẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ lóko. Wọ́n gbé báyìí kó ti tẹ́yà aláàbá aláàbúwá. Bẹ́ẹ̀ni ká bá yọ̀ lẹ tó roko títí ó lè roko wọn á ní ẹgbẹ̀rún fún un. Wọ́n wá gba sọ̀mọ́rí, wọ́n wá ní wọ́n lọ bá roko. Wọ́n á sì dáná níjọ́ wọn wá bẹ̀rẹ̀ lọ́fẹ̀ẹ́. Nígbà tí òṣòwò, àná wà pé ẹ bá lè bá ìyàwó yín dáko. Dáko fún bàbá ìyàwó yín, wọ́n á bọ̀ yọ̀ lọ. Báà náà ti kéré wáyé, á lóko ọ̀wẹ́ yìí. Ìrànlọ́wọ́ ní jẹ́ ẹni bá kọ́ létí láàbọ̀ ẹ bá parí ẹ ilé lágbájá mọ̀ tọ́dún mẹ́ta dájú kí ló dé àjọ wà fún sí ní ẹ iṣẹ́ rẹ̀ ọlọ́rìn ọ̀dà kòkòrò tí ẹ̀ láti lọ́dún yìí tọ́wọ́ tó ń bọ̀ láti àkìtà ìdí náà.
Allahu Akbar.
Nígbà bá ti tẹnìkan tẹnìkejì àwọn yòókù náà bá wọ́n ká kálukú náà pa ọ̀pọ̀ mítìnì. Wọ́n bá ṣe mítìnì ọmọ ìlú. Àwọn bá ti kẹ́ wálé fún nǹkan kan wálé ẹ má bẹ̀rù pé ẹ ilé ìbá délé mùsíbà kọ́sẹ́bó ni mùsíbà ò sí mo lọ́wọ́ wa. Kọ́mọ jẹ́ wà sí fún gbogbo ẹni tí ń ta kété sí mítìnì. Ẹ jẹ́ kí n fún yín ní àpèjúwe tí ó pa á lẹ́nu táwa close ẹ̀ máa yíra. Torí táwa bàbá fẹ́ náà ní ìfọwọ́sowọ́pọ̀. Mo béèrè pé kí ni topic wọ́n ní ká sọ nípa ìfọwọ́sowọ́pọ̀ ká ṣọ̀kan. Káfí bẹ́ẹ̀ lò, bàbá ti sọ ẹ́ pé káfí bẹ́ẹ̀ lò, ẹ wá fún tọ́lọ́ fún mi. Ọlọ́run ti kà á.
Wabuni sabil.
Ẹnikẹ́ni tá a bá bá pàdé lórí ìrìn àjò, yàtọ̀ fẹ́ni tá a jọ ń tajà tá a rí lẹ́ẹ̀kan, ó gbé látara wálìdé ní bàbá tìyá, délé kòrùbá ẹbí inú léwu, yàtá ọmọ òrukàn ọdún mẹ́ta, màsáàkì ní ẹni ẹlẹ́ni tí ń ṣe bára kiri ọdún mẹ́rin.
Zil qurba. Yatama. Masakin. Wal jari zil qurba.
Àwọn tí ilé jọ gbé wá pọ̀ fi kan gbogbo òlú táwọn jọ ń jẹ́ local government, táwọn jọ ń jẹ́ state, táwọn jọ ń jẹ́ country, ọdún márùn-ún.
Wal jari lil junubi.
Yára ìjùmọ̀ bí àwọn tí sẹ́pà wá pọ̀ nù.
Wasahibi bil jambi.
Sọ́yìn ìjábì làwọn tá a rí ra wa lédè rìn. Sọ́yìn ìjábì àti máa jẹ́ ẹni tá a jọ sòwò pọ̀. Sọ́yìn ìjábì a máa jẹ́ àwọn tó ọ́fíìsì ìjọba wá pọ̀. Ó lè jẹ́ Ìgbò, ó lè jẹ́ Haúsá, kí èmi jẹ́ Yorùbá. Kò pé ọmọ ti dáadáa sí wọn. Bẹ́ẹ̀ náà ló jẹ́ kí ó kí wọ́n tara rẹ̀ níwà dáadáa tí Ìsìlámù kọ́ bá ọ̀rẹ́ mi tí mo rí yìí ní tó wù ayé ló jẹ́ kí Ìsìlámù ó wù mí láti ṣe.
Wabni sabil.
Àwọn ọmọ ọmọ mùsùlùmí lẹ́yìn àwọn tí mùsùlùmí ti ní wọn ní ṣe Ìsìlámù kọjá.